الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tọ́pẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba olóore ọ̀fẹ́ lórí èmi pẹ̀lú yín. Abẹ́ Ọlọ́run ọba kó má jáwọ́ ọ̀kẹ́ ẹ̀kọ́ lára èmi pẹ̀lú yín o. Èyí tó ti ń ṣe fún wa ní oore tá a ń pò oore ní Ọlọ́run yóò kalẹ̀ o. Èyí tá a wá ń padà rí ní ìbànújẹ́ níbi ara ni, níbi ara àwa náà ni, níbi ìyàwó ni, níbi ọmọ ni, níbi ẹbí ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọ́sà sọ ohun tá a mọ̀ ní ìbànújẹ́, mọ́sà sọ di ohun tá a mọ̀ ní ẹ̀rín fún wa Ọlọ́run. Ọlá títóbi Ọlọ́run ọba, ọlá gbígbọ́ngbọ́n rẹ̀, ọlá àṣọ ẹ̀. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba mi tó ránṣẹ́ kó wá jẹ́ àtùpà fún ayé. Ballaga risala wa adda al-amana wa nasara al-umma wa jahada fillahi haqqa jihadi. Ànábì wa Muhammad yìí ó jíṣẹ́ dé ògóńgó, kò pé dúdú, kò pé ní funfun, bẹ́ẹ̀ ni ò pé funfun, kò pé ní dúdú fẹ́mi pẹ̀lú yín. Ó dún gẹ́bí tọ́lọ́run bá ní kó dún, ó sì rìn gẹ́bí tọ́lọ́run bá ní kó rìn. Ó wá ṣe àlàyé, ó ṣe àlàyé fún wa ní ohun tí ó jẹ́ oore fẹ́mi pẹ̀lú yín láyé, léyìí tí ó jẹ́ oore fún wa lálẹ́ kìyámà. Wọ́n wá padà fi nǹkan méjì kalẹ̀ fẹ́mi pẹ̀lú yín, èyí náà ní Al-Qur'ani àti Sunna. Layluha kanahariha, òru rẹ̀ ó dàbí ohun tá a mọ̀ ní ọ̀sán rẹ̀ ní gbogbo ẹ̀ mọ́ná, gbogbo ẹ̀ mọ́ ní jàmá gbòòlà. Ìjẹ́ ìkẹ́ ìgẹ́ Ọlọ́run, ọdẹ ajẹ́jẹ́ tá rẹ̀ kó mọ bá Ànábì wa Muhammad o, àwọn aráalé, àwọn sábà àti gbogbo àwọn tí wọ́n fi ìṣẹ̀mí ayọ̀ fi jọta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa bẹ̀ Ọlọ́run kó ká akọ ẹni tí ó padà bá Muhammad náà wọlé ọlá o, kó ká akọ ẹni tí ó padà mú nínú támà nínú omi ìṣẹ̀lẹ̀ tó bá mi tó ṣe fún Ànábì wa Muhammad. Ọlọ́run kàákùn kàákùn ọjọ́ náà o. Má wàá ṣe wálẹ̀ ní tí ohun támà náà màlàíkà ó máa lé dànù ọjọ́ náà. Ọlọ́run alágbègbọ̀ngbọ̀n rẹ̀, ọ̀là títóbi rẹ̀ Ọlọ́run. Ìwọ̀n tá a mà ní ikhlas, ìṣìkan torí Ọlọ́run, Ọlọ́run yóò pọ̀ nù sẹ̀mí ayé mi pẹ̀lú yín o, ọ̀là títóbi Ọlọ́run. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, nílànà Ànábì wa Muhammad, lọ́kùnrin àti lóbìnrin. A tún máa padà bára wa sọ̀rọ̀ nípa tọ́pìkì míì tọ́ba mi ní kí a mú wá fún wa ní òní. Òun náà ní makanatul ulama fil Islam. Òun náà ní ipò táwọn olùmọ̀ tí wọ́n ní ní inú Islam, ipò tọ́ba mi àlékiọlá tó fún un táwọn láwọn olùmọ̀. Tá a bá ní olùmọ̀, olùmọ̀ èwo là ń sọ? Ṣé olùmọ̀ agbẹ́gi ni? Ṣé olùmọ̀ mẹkáníkì ni? Àbí olùmọ̀ èwo? Olùmọ̀ tá à ń sọ jàmá, òun náà ni olùmọ̀ ẹ̀sìn.
Láwọn tí wọ́n ń padà bọ́ ìpín tá a mọ̀ ní ìpín àyìmọ̀, wọ́n ń bọ́ kó lójú wa, wọ́n fi ìmọ̀nà wọ́n fi ń hàn wá, wọ́n fi òdodo wọ́n fi ń hàn wá ní pé èyí nìlànà o, ọ̀nà ọlá ní o, ọ̀nà àdánù ní o. Bẹ́ẹ̀ ní bá tọ̀nà ọlá lórí kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ní bá tọ̀nà àdánù lórí iná lọ́dọ̀ Ọlọ́run. Àwọn olùmọ̀ bẹ́ẹ̀ láwùjọ, àwọn là ń bá wí. Kí ni ipò tí wọ́n ní nínú Islam? Ṣáwọn èèyàn kan ni táwọn fojú fi kéré wọn ni láwùjọ ni? Ṣáwọn èèyàn kan ni tí a ní kàkún ni láwùjọ ni? Nítorí pé àwọn ohun tá a mà ní ọ̀dọ̀ àwa káàrọ̀ jíire, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, a padà ń pé ohun tá a mà láburú yìí mà pọ̀ lọ́dọ̀ wa, léyìí tó jẹ́ ń pé àìpọ́n ohun tá a mà láwọn olùmọ̀lé, àìpọ́n ohun tá a mà lólùmọ̀, àìpọ́nlé. Tí ìbá ti ṣe ohun tá a mà ní olùmọ̀ èyí tí ń bá wa wà lérí ìbàjẹ́ tí a wà lórí rẹ̀, àìpọ́nwó àwọn olùmọ̀ bẹ́ẹ̀ lè pàtàkì jùlọ tó bá jẹ́ ohun tá a mà láwọn tó di súnà Ànábì Muhammad mú láwùjọ tá a bá wà, tí wọ́n sọ ojú abẹ́ kò fún wa jàmá, tí wọ́n ní èyí báyìí haramu ni, tó sì jẹ́ haramu náà lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ àwọn èèyàn bẹ́ẹ̀, àìpọ́n wọn lé, àìwọ́n bu ohun tá a mọ̀ ní, àmọ́ bu ohun tá a mọ̀ ní àìbu yìí fún wọn, àbùkù la mọ́ bù fún wọn, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ṣé ohun tá a mọ̀ ní olùmọ̀ tí ń pè wá síbi ọlá bẹ́ẹ̀, tí ń pè wá sálì jẹ́ náà bẹ́ẹ̀, ṣé ń tá a gbọ́dọ̀ bù ní ohun tá a mọ̀ ní àbùkù ni, kàbẹ́ ń tá a gbọ́dọ̀ pọ́nlé? Ẹni tá a gbọ́dọ̀ pọ́nlé ni, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nítorí pé tá a bá wo Islam gangan àti ohun tá a mọ̀ ní ṣáárẹ̀, ẹni tó bá mi tí ẹni tí ó padà fún wa ní, tó padà gbé Islam fún wa, tí ń jẹ́ ọba mi àlekè ọlá, tó gbé fanabi Muhammad sallallahu alaihi wasallam, òun gangan ó pọ́n ohun tá a mọ̀ láwọn olùmọ̀, wọ́n mọ̀ padà pọ́n wọn lé ní ohun tá a mọ̀ ní inú ìṣẹ̀mí ayé wọn. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ipò ohun tá a mọ̀ ní olùmọ̀, ipò rẹ̀ mọ̀ tóbi, ipò rẹ̀ mọ̀ bùháyà, ipò rẹ̀ mọ̀ kọjá ohun tí a lè fi ẹnu tí a lè fi wò lọ jàmá. Nítorí pé ohun tá a mọ̀ láwọn olùmọ̀, àwọn náà ní ohun tá a mọ̀ láwọn tí ó jẹ́ ẹni fọkàntán láwùjọ. Àwọn ẹni tó jẹ́ àwọn olùfọkàntán nìyẹn. Bí tó ń mọ̀ gbọ́dọ̀ wà ní ìpínlẹ̀ olùmọ̀ nìyẹn láwùjọ. Olùmọ̀ yìí ṣe ohun tá a mọ̀ ní oníjàgídíjà jàmá. Olùmọ̀ láwùjọ, ẹni tó jẹ́ pé ó gbọ́dọ̀ mọ̀ ṣe ahọ́n rẹ̀ ní, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àwọn iyì ní iyì oríṣiríṣi báyìí tí Ọlọ́run fún un tá a mọ̀ lólùmọ̀, tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gan òun náà gbẹ̀yìn bẹ́ẹ̀ tó fún un tá a mọ̀ lólùmọ̀, táwọn olùmọ̀ gan padà sọ nípa àwọn tá a mọ̀ láwọn olùmọ̀ jàmá. Iyì yìí ó bù háyà jàmá. Ó wá jẹ́ nǹkan kan tó yẹ pé tá a bá wá ṣe ohun tá a mọ̀ ní àfẹ́kù àwọn ohun tá a mọ̀ láwọn yìí báyìí lára olùmọ̀ láwùjọ, tá a bá ṣe àfẹ́kù jàmá, àṣìṣe ńlá ni, àṣìṣe tó tóbi ni fún gbogbo àwọn tí bá ń bẹ láwùjọ bẹ́ẹ̀ jàmá. Ẹ má jẹ́ kí tiwa tó rí bẹ́ẹ̀ wọ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ọ̀dọ́ akárò jíire. Ìwọ tó bá ti ń pọ́n olùmọ̀lé, tó ti ń bu ẹyìn fún olùmọ̀, ǹjẹ́ o máa ń tẹ̀síwájú? Má jáwọ́, má sì padà sẹ́yìn. Àmọ́ wọn náà tó bá jẹ́ pé òun bu ohun tá a mọ̀ ní àbùkù fún ohun tá a mọ̀ lólùmọ̀ láwùjọ, ó ka olùmọ̀ kún, ihun tá a mọ̀ ní àṣírí, ohun tá a mọ̀ ní àṣìṣe olùmọ̀ wọ́n mọ̀ ṣọ́ káàkiri, kó sáà ti ṣìṣe, kó gbé ọ̀rọ̀ ẹ̀ sí gbangba. Ìwọ tó bá wà bẹ́ẹ̀, ìwọ náà gbé jẹ́ o, gbé jẹ́ o, àní kò padà gbé jẹ́ o. Nítorí pé ẹni tí wọ́n fẹ́ bu ohun tá a mọ̀ lábùkù fún yìí, Ọlọ́run kún onítọ̀hún lé o. Ẹni tí wọ́n bá bu ohun tá tó fẹ́ bu ohun tá a mọ̀ ní àbùkù fún yìí, Muhammad pọ́n onítọ̀hún lé o. Ẹni tọ́lọ́run bá wá pọ́n lé, tí Muhammad wá pọ́n lé, tí wọ́n fẹ́ bu onítọ̀hún lábùkù jàmá, ọ̀rọ̀ ẹ̀ ó ta, ọ̀rọ̀ ó sì bàjẹ́ wájú Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ kò ní ṣe sọ níwájú Ọlọ́run jàmá. Ọlọ́mọdé kọ́ ọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀. Ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀yin ẹ̀ padà rí ni tọ́ba mi àlékè ọlá tí ń sọ fún wa nínú Al-Qur'ani, ó ní fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Ọlọ́run ni ẹ béèrè lọ́dọ̀ àwọn tó ní ìmọ̀ nípa nǹkan nígbà tí ẹ bá padà ní ìmọ̀ nípa rẹ̀. Olùmọ̀ ọ̀dọ̀ olùmọ̀ lábẹ́gbére tó jẹ́ olùmọ̀ ṣàríyà, ọ̀dọ̀ àwọn tó kọ́ nípa ohun tá a mọ̀ ní ẹ̀sìn, tó ń kọ́ nípa ohun tá a mọ̀ ní ìṣẹ̀mí ayé, Tá a lè lò dáadáa, tá bí tá a ṣe lò ó tá a fi rálì kìámà, nítorí pé ohun tá a mọ̀ láyé mazra'atul akhirah, àwa gbin nǹkan ní ayé ní jàmá láti fi kà lálẹ́ kìámà. Ọ̀dọ̀ àwọn èèyàn yìí láti bébèrè jàmá. Nígbà tó bá mi àlékè ọlá darí ìṣẹ̀mí ayé wa sọ́dọ̀ àwọn olùmọ̀, wọn ní fasalu ahla dhikr, ẹ béèrè lọ́dọ̀ àwọn tó ní ìmọ̀, àwọn tó ní àgbọ́yé nǹkan, ẹ béèrè lọ́dọ̀ wọn nígbà tẹ́ ẹ bá ní àgbọ́yé nípa nǹkan kan. Nígbà tó bá mi àlékè ọlá ń fún wa ní ntàmà ní ìmọ̀lẹ̀ báyìí ní pé ká béèrè lọ́dọ̀ àwọn olùmọ̀, ìtumọ̀ ń pé ntàmà lólùmọ̀ láwùjọ, ẹni tó tóbi ni o, ẹni tó bù háyà ni o jàmá nínú ọlá lọ́dọ̀ Ọlọ́run ọba mi àlékè ọlá. Tá a bá sì wá ń sọ olùmọ̀ jàmá, mo tún padà sọ fún yín, ẹni tó padà kọ́ ohun tá mọ̀ ní ìmọ̀ halali, àwọn tó kọ́ ìmọ̀ halali tó sì kọ́ ìmọ̀ haramu ní ohun tá mọ̀ láwùjọ wa ni o. Àlẹ́ ní tó dé ọ̀nà tó sọ̀rọ̀ ẹ̀ di ohun tá mọ̀ ní olùmọ̀ o. Àmọ́ ké fi dé ibi tá mọ̀ ní ibi tá a pè ní ìmọ̀ ni, àmọ́ dé bẹ́ẹ̀ ni nínú ìmọ̀ ni. Àì dé ọ̀nà ká sọ̀rọ̀ wa di ohun tá mọ̀ ní olùmọ̀ jàmá. Ní èyí tó wà ní ohun tá mọ̀ ní apá kan lọ́dọ̀ àwọn ohun tá mọ̀ ní àwọn káàrọ̀ jírí àwa mùsùlùmí. Ìmọ̀ àmọ́ ké ni, àmọ́ fa fi gbolẹ̀ ni làfi mọ́ débẹ̀ jàmá. Máa délé sọ̀rọ̀ ààrẹ lẹ́yìn ìgbà tó ti ń wọ ohun táwọn láwọn agbádá ńláńlá, tó sì ti ń wọ ohun táwọn láwọn jálábù dáadáa pẹ̀lú fìlà tó ń gẹ́ jàmá. Mọ́ sọ̀rọ̀ di olùmọ̀ nígbà tó bá ṣe olùmọ̀ o, nítorí pé ohun táwọn ní khiyana là ń pè yìí ní tá a mọ̀ ní ohun táwọn ní ẹ̀tànjẹ tí ó sì bọ́ sínú ìlànà nílànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, olùmọ̀ láwùjọ èèyàn kan wàhùn àtúbáwù wàhùn àtúbáwù nas alal haqiqa. Àwọn olùmọ̀ òun náà ní tàmà láwọn dòtó náà jẹ́ àtúbá òdòtó ni wọ́n tí wọ́n ń wo èèyàn sàn ní òdodo, nítorí pé ńgbà tára yín ò bá yá, tábà ní ara tí ò yá kì í ṣe nítorí fi lóhun támà ní nìbàkínì kàbí paracetamol. Ara yín ò bá yá nínú ẹ̀sìn, ó bá pe olùmọ̀ pé olùmọ̀, ìkan báyìí ṣẹlẹ̀ o, báwo ló ṣe jẹ́, báwo la fẹ́ ṣe gbà, ẹ tàn mọ́lẹ̀ fún wa jàmá. Àwọn eléyìí báyìí ni wọ́n tàn ìmọ́lẹ̀ fún yín. Àwọn ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ fún yín, tán fi ọ̀nà ayé àtàlìkìyàmọ̀ fi hàn ín, irú àwọn èèyàn bẹ́ẹ̀, èèyàn tó yẹ ká pọ́nlé ni wọ́n o, èèyàn ká padà ká bu iyì fún wọn ni wọ́n o. Kì í ṣàwọn èèyàn tá a padà máa fẹnu ẹ̀tẹ́ fi lù ú jàmá. Kódà bó bá padà ṣiṣẹ́ jàmá, a máa rí àṣìṣe ẹ̀gbẹ́ bíi dáadáa ní jàmá. Nígbà tí ìbá ti ṣe àṣìṣe tó yọ ohun tamọ̀ lónítọ̀hún, tó yọ kó nínú tamọ̀ nínú ẹ̀sìn Islam, tó sọ di kèfèrí jàmá. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run. Ihun tamọ̀ ní dòtọ́ ní tamọ̀ ní olùmọ̀ láwùjọ, idha maridal qulub akthar min al-abdan. Àáfàá ní àwọn olùmọ̀ yìí, àwọn dòtó ni wọ́n, lẹ́yìn tó yẹn pé wọ́n ń wo ohun tamọ̀ ní àwọn ọkàn sàn nígbà tí a padà rí pé ọkàn bá ṣe kí ni jàmá, tó bá ṣe àárẹ̀, nítorí pé àárẹ̀ ọkàn jàmá, àárẹ̀ kan ní tó lágbára tó ju ohun tá a mọ̀ ní àárẹ̀ ara lọ jàmá. Tá a bá wo ohun tá a mọ̀ ní àyìmọ̀ tí ń jẹ́ ipá kejì ohun tá a mọ̀ ní olùmọ̀ jàmá, àárẹ̀ lòun náà jàmá. Nígbà tá a bá padà rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, á padà rí pé olùmọ̀ léyìí tó wà ní ohun tá a mọ̀ ní àwùjọ, tí ń pèpè sí ohun tá a mọ̀ láwùjọ, ń pèpè sáwùjọ, tí fi ọ̀nà Ọlọ́run fi hàn wá jàmá, á rí pé ní àpọ́nlé ni jàmá. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'an, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ní pé fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbi. Ẹ wá jẹ́ àdúró díẹ̀ kémi pẹ̀lú yín ká sọ fúnra wa nípa ohun tá a mọ̀ ní àwọn ọlá tí ń bẹ fún ohun tá a mọ̀ ní olùmọ̀ ní ohun tá a mọ̀ ní àwùjọ tí a bá wà, ní gbogbo tá a bá ti ń bẹ ní ohun tá a mọ̀ ní abẹ́ sánmọ̀ Ọlọ́run ọba. Àwọn olùmọ̀, kí ni ọlá tí ń bẹ fún wọn? Ǹjẹ́ a mọ̀ ní pé Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'an jàmá ní pé shahida Allahu annahu la ilaha illa Allah la ilaha illa hu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist la ilaha illa huwa al-azizul hakim. Nínú àwọn ọlá àti ipò tí ń bẹ fún olùmọ̀ láwùjọ, òun ní pé àwọn olùmọ̀, àwọn olùfọkàntán ni wọ́n. Allahu akbar, olùmọ̀ olùfọkàntán ni.
Tá a bá sọ fún olùmọ̀ níṣẹ́ lápẹjọ yẹn pé ẹ dákun, owó yẹn bá ń gbé dání, ẹni tó gbọ́dọ̀ gbé dání tí kàkà kò gbọ́dọ̀ ṣe lónìí, kò gbọ́dọ̀ ṣe owó yẹn ni, ìkan kò sì gbọ́dọ̀ ṣe èyí tó bá jẹ́ olùmọ̀ òdodo jàmá, tí ì ṣe olùmọ̀ àṣìtáàní tí ń padà jẹ́ ń padà pèpè sójú ọ̀nà àṣìtáàní. Tó bá jẹ́ pé olùmọ̀ òdodo ní jàmá, ohun tó gbọ́dọ̀ gàdé, ó gbọ́dọ̀ tọ́jú ohun tá a mọ̀ ní ìgbà fipamọ́ jàmá. Sìkọ́ọ̀tì náà gbọ́dọ̀ jẹ́ ẹni tá a fi ọkàn tán ní olùmọ̀ jàmá láwùjọ. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'an ṣé Ọlọ́run ní òun Ọlọ́run òun jẹ́ ń pé kò sí pé ọba kò tẹ̀yìn ẹ̀ bá tẹ̀ jẹ́rìí, bẹ́yìn ènìyàn jẹ́rìí, bálìjẹ́ náà padà jẹ́rìí, òun Ọlọ́run jẹ́rìí pé ẹni tó yẹ kẹ́ ẹ jọ́sìn fún lódodo òun náà lọ́lọ́run, òun Ọlọ́run ọba. Ọlọ́run nígbà tóun jẹ́rìí bẹ́ẹ̀, àwọn màlẹ́kà tí ń bẹ lọ́dọ̀ tòun jàmá tí ń bẹ pẹ̀lú òun, àwọn gan padà jẹ́rìí nípa bí pé òun Ọlọ́run ọba o, ọba tó yẹ ká jọ́sìn fún lódodo ni òun Ọlọ́run ọba. Kò wá máa lérí ohun tá a mà ní Ọlọ́run àti màlẹ́kà. Ọlọ́run ní wa ulul ilmi qa'iman bil qist. Àwọn tó Ọlọ́run ọba táwọn Ọlọ́run ta fún ní ìmọ̀, tí wọ́n ní ìmọ̀, ipò ìmọ̀ olùmọ̀ láwùjọ, ipò tóbi jàmá, kì í ṣe ń tá a ṣì wọ́n á dàmí sí lára bẹ́ẹ̀. Tó bá ti bẹ́ẹ̀ jàmá, ó ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́, kó lọ àtìrẹ́ ti dá àrọ́mọdọ́mọdọ́mọ jàmá. Kì í ṣe ń tá gbé ojú sókè fún. Owó wo lo ní tó ń wojú olùmọ̀? Ipò wo lo ní tó ń wojú olùmọ̀ láwùjọ? Léyìí tá a máa ń rí lọ́dọ̀ àwọn apá kan nígbè náà, Ọlọ́run fún yín làákàyè, ó fọ́ wa náà làákàyè ni. Ìlàkàyè ò jọra wọn ò jàmá. Ìlàkàyè tí Al-Qur'an Ọlọ́run àti ìlàkàyè dọ̀tí ayé, la ilaha illallah, ìlàkàyè tí ò jọra wọn ni jàmá, shattani baynahuma, ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀ tó sánmà sí rẹ̀ jàmá. À ń sọ olùmọ̀ ẹ̀sìn, àwa ń sọ olùmọ̀ ayé, kò jọra wọn jàmá. Lẹ́ẹ̀fì padà rí jàmá, lọ́ba mi àlékè ọlá fi ń pè wá sàkíyèsí ká fi mọ ohun tá a mọ̀ láwọn olùmọ̀, ká fi mọ ọlá tí ń bẹ fún wọn. Àìmọ́ à mọ ọlá yìí, àìmọ́ mọ ipò yìí ni ó mọ mú un tá a mọ̀ ní olówó, ló mọ mú un tá a mọ̀ ní èèyàn kan jàmá, lọ́kùnrin àbí lóbìnrin, tí ó mọ ya ẹnu sí ohun tá a mọ̀ lólùmọ̀ láwùjọ. Àṣìṣe ńlá ní jàmá, lẹ́yìn tó tóbi, kódà tó lè ba ìgbésí ayé onítọ̀hún wa jẹ́ wájú Ọlọ́run ọba nígbà tá a bá ń wojú olùmọ̀ láwùjọ jàmá, pẹ̀lú ṣẹ́ǹgì tọ́lọ́run ọba fún wa, tá a ló lówó, ta ní a ní owó. Nítorí ẹlòmíì ṣẹ́ǹgì lónìí, ta ló wa lówó náà jàmá tó yà ń gbó yọrí? Ìyẹn kò lówó bí ìbá ṣe pọ̀ Ọlọ́run ọba ni, ọba tó ní owó jàmá. Gbogbo ìtọ́lọ́run gbé fún Ọlọ́run ya ẹ̀. Tó bá yẹ pé o bá lówó nígbà tó ń kú, gbogbo owó tó ní ó gbé lọ àlùkìyàmà. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam, ṣẹ́ǹgì tó ní jàmá tọ́lọ́run yẹ ọ̀yà ẹ̀ ní ṣẹ́ǹgì kan, má jẹ́ ó padà kó yẹ kí ni kó ranjú mẹ́ láti fi mọ wojú ohun tá a mọ̀ láwọn olùmọ̀. Nítorí pé àwọn olùmọ̀ ẹni àpọ́nlé ni wọ́n o. Ọlọ́run ọba padà tẹ ọ àtẹ̀sté ní pé àwọn tí ó ń dá òun Ọlọ́run ọba mà, àwọn olùmọ̀ ni. Ìwọ ọ̀dọ́ Ọlọ́run ọba mà, ọwá ní wàá ló lájú ohun tá a mọ̀ lólùmọ̀ lọ láwùjọ. Èyí ní sábà tètè máa ń ṣẹlẹ̀ ní ohun tá a mọ̀ nínú mọ́sálásí lọ́dọ̀ àwọn káàrọ̀ jíire. Nígbà tí ohun tá a mọ̀ lólùmọ̀ bá sọ ọ̀rọ̀, pàtàkì jùlọ ìmáàmù bá sọ̀rọ̀, nítorí pé nọ̀mà àlùmọ̀ bí tó ṣe gbọ́dọ̀ rí ni pé ẹni táwa gbé Jésù tó jẹ́ ìmáàmù gbọ́dọ̀ jẹ́ olùmọ̀. Nígbà tí ó bá sọ olùmọ̀ náà ní ìmáàmù, èyí tẹ́ sọ nìyẹn o, ẹ jẹ́ káwa náà sọ tiwa, èyí tá a sì sọ yẹn òun náà lọ̀rọ̀. La ilaha illallah, la ilaha illallah. Àwọn èèyàn ká máa ń dáwọ́ àwọn àrà dẹ́, máa ń dáwọ́ àwọn àrà bẹ́ẹ̀ láwùjọ wa tó jẹ́ ti mọ́sálásí. Kàbí wọn ní ìmáàmù, èyí tẹ́ sọ yẹn náà, ọ̀rọ̀ náà ó kú púpọ̀ káàtó o. Àwọn tí ìmáàmù sì ń sọ ọ̀rọ̀ Alukur'an ní sọ, ọ̀rọ̀ sunna Nabi Muhammad ní sọ. Ẹ máa rí ọmọ bá ìmáàmù, ọmọ bá sọ, ọmọ bá fa ọ̀rọ̀ jàmá tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba. Má jẹ́ kí wọn tá a mà ní sẹ́yìn tọ́lọ́run ọba tó fún ẹ, má jẹ́ owó omi o. Nítorí pé àwọn tọ́lọ́run ọba fún sẹ́yìn lánàá tí wọ́n á padà wojú àwọn ohun tá a mà ní àwọn ànábì Ọlọ́run ọba. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ọlọ́run padà pa wọ́n rẹ́ ní jàmá. Ọlọ́run ní kí omi náà kó wọnú omi ní jàmá. Owó tí wọ́n ní kó wọ omi, kó wọ́ àwọn mọ́ ṣàǹfààní fún wọn mọ́. Ẹ̀yin ẹ̀rí Kọ́rúnà ní jàmá. Inna Qaruna kana min qawmi Musa fabagha alayhim wa ataynahu minal kunuzi ma inna mafatihahu latanu'u bil usba ulil quwwa idh qala lahu qawmuhu la tafrah inna Allaha la yuhibbul farihin. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ̀yin ẹ̀rí Kọ́rúnà ni. Kọ́rúnà òun pọ̀lú tàmà ní Kárúnà jàmá.
Nínú tafsir tí n tamọ̀ láwọn àfáà tí wọ́n fi yé wa jàmá. Ẹ̀yin ẹ̀rí Kọ́rúnà ni. Kọ́rúnà ṣe bọ́lọ́run bá fún lówó jàmá. Àwọn tí ń gbé ohun tamọ̀ ní kọ́kọ́rọ́ ilé Kọ́rúnà báyìí, wọ́n ní agbára, kì í ṣe èèyàn kékeré ní gbé ní àwọn gidi èèyàn. Nígbà tí kọ́kọ́rọ́ ilé bá rí bẹ́ẹ̀, báwo ni owó náà fẹ́ rí? Ó wojú ànábì Ọlọ́run ọba, ànábì Ọlọ́run ó wojú ẹ̀. Nígbà tó bá wojú ẹ̀, tó wojú ẹ̀ ńkọ́ jàmá, Ọlọ́run wa dá sàríà fún àwọn ànábì Ọlọ́run ọba. Jẹ́ kí ni? Ó bẹ Ọlọ́run ọba sí lórí jàmá, ó bẹ Ọlọ́run fún Kárúnà. Kárúnà wà títún padà wọlé ní ìsìlọ́mọ̀ wọlé bẹ́ẹ̀ tọ́jú lákìyàmì sáà títà lè kíyàmá Ọlọ́run fi dé. Nígbà tí ohun táwọn ní Kárúnà lọ gbé ohun táwọn ní arábìnrin kan dìde ní pé kó polongo ń pé ohun táwọn ní ànábì Musa bá òun ṣe ṣìnà jàmá. Ohun tá à ń sọ yín pé nínú àwọn tafsir, àwọn kútùbù tafsir, tafasir, ẹ̀ bá wọ àwọn kútùbù tafasir láàrin ohun táwọn ní kí sọ yín báyìí ń bẹ̀ jàmá, tó sì fẹsẹ̀ mi lọ́lọ́run táwọn àwọn afá tí wọ́n sọ fún wa jàmá. Kọ́rúnà ó wá gbé obìnrin dìde gbé gómìnir kó polongo ń gbé ohun táwọn ní Musa bá òun ṣe ṣìnà jàmá, ànábì Ọlọ́run. Allahu Akbar. Àwọn ànábì Ọlọ́run sì bọ́ kómi gbogbo ohun táwọn níwọ̀n dọ̀tí yẹn jàmá. Òun náà sì ṣe lódodo. Ó wá di pé ìjọ wá dé, wọ́n fún un táwọn ní Musa ní ohun táwọn ní àsìkò pé kó wá sọ ọ̀rọ̀ ni wọ́n fi yí lára yìí. Báwo ló wá ṣe jẹ́ ìrẹ́ Musa? Wọn ní o báwọn ṣe báyìí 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 báyìí. Ànábì Ọlọ́run, ànábì Musa ní lọ pe arábìnrin tó sọ náà pé wá jàmá. Wọ́n sì pe arábìnrin, wọ́n pe wá jàmá. Ńgbọ́ ẹ̀yẹ Musa, ńgbọ́ ẹ̀yẹ arábìnrin, èmi Musa mo bẹ́ẹ̀ ṣe báyìí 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 kàṣà. Ó ní irọ́ o, Kọ́hún náà ló ní kí n sọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó fún mi ní ohun táwọn ní owó ribiribi jàmá. Ọlọ́run ọba mi àlékè ọlágbẹ́nu arábìnrin báyìí sọ̀rọ̀ jàmá, nítorí pé Kọ́hún náà ó fẹ́ wojú ohun táwọn lánàbí Ọlọ́run ọba ní jàmá, gẹ́bí tí wọ́n náà ṣe wojú ohun táwọn láwọn olùmọ̀ láwùjọ. Mọ́dà wà bẹ́ẹ̀ mọ́. Ànábì Ọlọ́run wa bẹ Ọlọ́run ọba fún ohun táwọn ní Kọ́hún náà. Ọba mi bá gbá ohun táwọn ní Kọ́hún náà, ó gbá mú pọ̀lú ìyà jàmá. Ó ya ẹnu yẹ ńlá ìyá ilẹ̀, ó la ẹnu jàmá, ó ya ẹnu ẹ̀ jàmá, ó gbé Kọ́hún náà mú jàmá. Ìwọ gan tó wà tó ń wojú ohun táwọn láwọn ẹni Ọlọ́run, tó ń wojú ohun táwọn láwọn olùmọ̀, àwọn olùmọ̀ gidi là ń sọ o, àná àwọn fùsáàkù, àná àwọn òbílẹ̀ jẹ́ o. Àwọn tí wọ́n gbé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tán gbé ohun táwọn ní ìmọ̀ dání jàmá láwùjọ, qala Allah qala Rasul, tí wọ́n gbé dání, wọ́n sì wá ṣe òdodo pẹ̀lú ẹ̀. Má dán òkò ojú wọn bí ìbá ṣe bẹ́ẹ̀, ohun tó padà kan Kọ́hún náà ó padà kẹ́ ẹ́, nítorí pé ọba mi tó padà gbá Kọ́hún náà mú, ọba náà sì ti kó láàyè tí èèyàn kan yọ láàyè jàmá. Ọba téèyàn yíyọ láàyè ni jàmá, ayíyọ lóòyè òun ní fìyàn fi joyè ní yọ ẹ̀ kó lóyè, ń yọ èèyàn kó lè yóòyè. Àbá ọba náà wà á fi jẹ́ òye jàmá, kò sì sẹ́ni tó lè yọ Ọlọ́run ọba náà, nítorí pé kì í ṣaba bí àwa jàmá. Ọlọ́run ọba mi àlékè ọlá, ó fi ọlá ohun tamà ní tí ń bẹ fún àwọn olùmọ̀ láwùjọ, tí ń bẹ fún àwọn olùmọ̀ nínú Islam, Ọlọ́run fi hàn wá. Onítẹ̀ bá ń wá àwọn tó mọ èmi Ọlọ́run ọba ní pápá mímọ́ nínú bíbẹ́ mi, ẹ tọ̀ àwọn olùmọ̀, ẹ tọ̀ wọ́n lọ láwùjọ, wọ́n ṣàlàyé èmi Ọlọ́run ọba fún yín, wọ́n wí wọ́n dùn fún yín nípa èmi Ọlọ́run ọba, wọ́n fi kìnnìkìnnì báwo lèmi Ọlọ́run ṣe tó nínú ààfin mi, wọ́n fi hàn yín. Bẹ́ẹ̀ náà sì ni jàmá, nítorí pé olùmọ̀ òun ló padà kí ayé Ọlọ́run ló pé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò wá padà ṣe àlàyé ẹ̀ fún Ọlọ́run ní shahida Allahu annahu la ilaha illa hu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist. Àwọn olùmọ̀ tí wọ́n dúró dédé, lẹ́yìn tí wọ́n dúró dédé jàmá, èèyàn ọmọ ìyá mi ò wọ́n jùlọ ní Islam. Fa ahlul ilmi hum thiqatul udul alladhina istashhada Allahu bihim ala a'zami mashhud. Jàmá, nínú àwọn àkàtà tó fi padà mọ̀ nípa wípé àwọn olùmọ̀, àwọn ẹni gidi ní àwọn oníní yìí ní wọ́n jàmá. Madihullahu ta'ala lil ulama, Ọlọ́run ọba ń yin ohun táwọn láwọn olùmọ̀, ó yìn wọn, ó gbé àgbéga fún wọn, ó bù wọn ní, ó bù wọn, ó wọ̀ wọ́n ní ẹ̀wù iyì. Ọba mi wọ̀ wọ́n ní ṣòkòtò iyì, ó sì dé fìlà iyì fún ohun táwọn láwọn olùmọ̀ láwùjọ. Ta ló fẹ́ gbọ́ fún wọn lẹ́yìn, yóò fún wọn níyì? Ọba mi àlékè ọlá, la ilaha illallah. Ó dàbí tá a ṣe wà nísìnyí àmọ́ ká ní ohun tá a mọ̀ ní ọba ìlú, ó mú èèyàn kan jàmá, ó sì dekorí ẹ̀, ó fún ní iyì. Ẹ̀yin ẹ wò ó jàmá, èèyàn ń dekorí èèyàn, ẹ wo iyì tó fẹ́ gbà. Àmọ́ ta ni wọ́n ń dekorí ohun tá a mọ̀ lólùmọ̀?
Ní dékòrí ẹ̀ jàmá? Allah subhanahu wa ta'ala. Ọba àlékè ọlá ní dékòrí olùmọ̀, ló fún un tamà ní olùmọ̀ ní fún ní iyì tó tóbi, ó fún ní iyì tó gbóná jàmá, iyì tó ń gan ò lè jẹ tán. Ọ̀kan la kọ́ sọ fún wa yẹn níbi pé Ọlọ́run ọba jẹ́rìí ní pé ohun tamà lólùmọ̀ o, àwọn tí wọ́n mọ òun Ọlọ́run ọba jàmá. Nígbà tí èèyàn bá ń wá wọn, èèyàn bá ń wọ́ Ọlọ́run mọ̀, kó tọ̀ ohun tamà láwọn olùmọ̀ bẹ́ẹ̀, kó tọ̀ wọ́n lọ. Waqad madaha Allahu ahla al-ilm wa athna alayhim. Nínú àwọn nǹkan tá fi máa ń pọ́ olùmọ̀ tóbi nípa Ọlọ́run ọba ń yin àwọn olùmọ̀. Ja'ala kitabahu ayatin bayyinatin fi sudurihim. Àwọn ohun tá a mọ̀ láwọn àyà tó jẹ́ àwọn àyà Ọlọ́run, léyìí tí ó mọ́, léyìí tí ó hàn, léyìí tí àlàyé náà kún jàmá, Ọlọ́run gbé sínú gbáyà àwọn olùmọ̀. La ilaha illallah. Kí ló wà nù gbáyà tiẹ̀? Àwọn poésie. Kí ló wà nù gbáyà yẹ? Àwọn poème. Kí ló wà nù gbáyà yẹ? Mathématique. Kí ló wà nù gbáyà tiẹ̀? Biologie. Ìyẹn ńkọ́? Physique. Ìyẹn ńkọ́? Théorème de Thalès jàmá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ńkọ́? Théorème de kankan jàmá. Ìyẹn ńkọ́? Ó gbọ́n tá a mọ̀ ní àwọn proverbe. La ilaha illallah. Ọlọ́run ó kún wa. Ibi tá a padà dúró sí jàmá, Ọlọ́run jẹ́ kó dodo Ọlọ́run kó wá sí gbèsè ayé wa. Nígbà mi ń gbé kí ni àmọ̀ pọ́n àwọn olùmọ̀, àmọ̀ pọ́n wọn lé. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala khayril anam sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. À ń padà sọ fún wa nípa ọlá tí ń bẹ fún tamọ̀ lólùmọ̀, nípa ohun tamọ̀ ní iyì tí ń bẹ fún olùmọ̀, àpọ́nlé ta gbọ́dọ̀ mọ̀ fún olùmọ̀ láwùjọ jàmá. Pàtàkì yọ àwa káàárọ̀ jíire, nítorí pa ń gbà ṣubú síbẹ̀. Bólùmọ̀ bá sọ̀rọ̀ jàmá, á gbé ohùn sókè lẹ́ẹ̀kan náà, á dá lóhùn lẹ́ẹ̀kan náà ni. Ó dáná mọ̀ sọ fún ẹ pé kí tó gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀, subhanallah, lẹ́nu olùmọ̀, lẹ́nu tamọ̀ ní ẹni tọ́lá fi ṣe àwọlé lórí ilẹ̀ lẹ́yìn ànábì wa Muhammad, lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, ó kọjá ẹnu àlà rẹ, ìyá ọmọ ìyá mi ọmọ jùlọ ní Islam. Mọ́tò dánwó ẹ̀wò mọ́ olùmọ̀ ẹ ní ìkàpọ́nlé nì la fi padà bá wa sọ̀rọ̀ nípa wípé tá a bá ní olùmọ̀ jàmá, kì í ṣàwọn ẹni yásán jàmá. Olùmọ̀ jàmá, ẹni tí ń tamọ̀ láàpọ́nlé gbọ́dọ̀ mọ̀ bẹ fún ni, kódà kó bá ń lo kó wà tó bá ń lo àfẹ̀jẹ̀wà jàmá, tí wọ́n ń lo ohun tamọ̀ ní mọ́tò tó yín pé mílíà ló fi rà jàmá. Ó tí ì gbọ́ mi yé. Olùmọ̀ láwùjọ tọ́lùmọ̀ ọ̀hún bá ń lo ohun tamọ̀ ní kẹ̀kẹ́ àfẹ̀jẹ̀wà, tí wọ́n wá ń lo ohun tamọ̀ ní mọ́tò tó yẹ pé ohun tamọ̀ ní mílíà ló fi lò ó, o gbọ́dọ̀ mọ̀ pọ́n ohun tamọ̀ lólùmọ̀ yìí, o gbọ́dọ̀ mọ̀ pọ́n lé ní jàmá, nítorí pé ẹni yìí ni ọrọ̀ ayé níbẹ̀ lọ́dọ̀ tìrẹ, tàlìkìyàmọ̀ níbẹ̀ lọ́dọ̀ onítọ̀hún. Ó sì lè rálìkìyàmọ̀ àbí kò tọ́ olùmọ̀ yìí báyìí lọ rí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Nínú àwọn nǹkan tá a lè kà tí ó máa jẹ́ ìjẹ́rìí pé ọba mi ọbẹ̀ láti ó máa jẹ́rìí pé ohun tá a mọ̀ lólùmọ̀ ẹni yìí ni, òun náà ni madihu Allah subhanahu wa ta'ala lil ulama, pípẹ́ tọ́lọ́run ọba tó fún un tá a mọ̀ lólùmọ̀ ní ẹ̀ báwo náà ń pè ní iyì àti àpọ́nlé. Nítorí pé Ọlọ́run ọba mi àlékè ọlá gbé tírà rẹ̀ yìí báyìí tí ń ta mọ̀ ní Alukur'ani, ó gbé sínú báyìí àwọn olùmọ̀. Ó àlẹ́yìn ìgbà tọ́lọ́run ọba sọ Alukur'ani kalẹ̀ pẹ̀lú àwọn àlàyé tó kúnná tó múná dé ògóńgó jàmá, Ọlọ́run wa ní kó wà nínú báyìí àwọn olùmọ̀ jàmá. La ilaha illallah. Náà ló fi máa rí tí ò bá yí ẹ dáadáa, èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ tó ń folùmọ̀ fi ṣe yẹ̀yẹ́ láwùjọ, tó máa pọ́nlé ohun tá a máa lólùmọ̀ láwùjọ. Ọmọ nígbè náà àbúrò mi c'est mon petit. La ilaha illallah. Olùmọ̀ ló ń bá wí. Olùmọ̀ má tún sọ bẹ́ẹ̀ mà, kì í ṣe ohun tí mùsùlùmí máa ń sọ nígbè náà. Kódà àwọn àtàmú ìyẹ́ ẹ̀ lọ́lé ọkọ ni áá. La ilaha illallah. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tí ò bá pọ́n ohun tá a mọ̀ lólùmọ̀ lé jàmá nínú ẹ̀sìn Islam, jẹ́bi tọ́lọ́run bá ṣe pọ́nlé jàmá, tó sì jẹ́ mùsùlùmí jàmá. Musa bá máa ń sọ kankan pé bí ìbá ṣe àbúrò Fìràwọ̀nà ló jẹ́ gbọ̀n Fìràwọ̀nà jàmá, nítorí pé olùmọ̀ ẹni yìí ni Ọ̀nà olófi jẹ́ àbúrò Fìràwọ́nà kàbẹ́ gbọ́n Fìràwọ́nà jẹ̀mọ́? Nígbà tó bá mi àlékè ọlá rán ohun tá a mọ̀ ní Musa sí Fìràwọ́nà, la'natullahi alayhi, kí lẹ́nu Ọlọ́run mọ́ bá jẹ̀mọ́ yìí ní Fìràwọ́nà. Nígbà tó Ọlọ́run ọba rán ohun tá a mọ̀ ní Musa sí Fìràwọ́nà ní pé kó gbọ́ Ọlọ́run ọba kó fi àwọn ohun tá a mọ̀ náà ọba ní Ísírẹ́lì kó fi wọ́n lẹ̀, kó jẹ wọ́n ní ìyà, kó sì jẹ́ sí Ọlọ́run ọba ọba mi àṣọ. Àà, kí ni Fìràwọ́nà ó bá sọ lẹ́ẹ̀kan náà tí ó bá dá lóhùn? Ọlọ́ni alam nurabbika fina walida wa labista fina min umrika sinin wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal kafirin. Àà, Musa, báwo ló ṣe jẹ́? Ngbà ọlọ́dí yóò dábàá lólùmọ̀ ibi kọ́ láti gbé tọ́ ẹni gẹ́bí tí wọn náà mọ̀ sọ fáwọn olùmọ̀ láwùjọ. Ìtumọ̀ ẹ̀ mo fi ń sọ pé bó o bá ń sọ bẹ́ẹ̀, tó o bá ń wojú olùmọ̀, bó o bá jàgbó òfin náà, ó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Allahu Akbar. Ẹ sì mú ayé wọn náà ni Ọlọ́run ní ṣe ní gbogbo rẹ̀. Ọgbọ́dọ̀ sọ agbẹjẹmọ́ láti máa pọ́n olùmọ̀ lẹ́yìn àwọn ní gbogbo tó bá ti olùmọ̀. Fìràwọ́n sọ fún Musa, alam nurabbika fina walida. Ìrẹ́ Musa, ibi kọ́ láti gbé tọ́ ẹni ọwọ́ wá ní sọ̀sọ́ pé ká sin Ọlọ́run ọba àṣọ, ká ṣe gbá, ká ṣàwo, ká ṣe gbá, ká ṣàwo. Àá, walabista fina min umrika sinin, ṣe báyìí máa yọ ọjọ́ lọ ṣiṣẹ́ bí báyìí. Gẹ́bí tó wọn náà mọ́ sọ fún tamà láwọn olùmọ̀ ìgbé ìmọ̀ olówó agbédè náà ńgbà olówó alọ ní ìṣòro ọgbọ́n àbá ṣé báyìí náà ló ń ṣé báyìí náà la ṣé báyìí náà la mọ́ mu lọ́wọ́ báyìí fi lọ lé kéwú. Gẹ́bí tó wọn náà mọ́ ń ṣe Fìràwọ́n náà ti síwájú ẹ̀ nínú ọ̀rọ̀ náà. Ìwà tó bá ń sọ wọ́ ọ̀wọ́ bẹ́ẹ̀ fún àwọn olùmọ̀ láwùjọ, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, sọ agbẹjẹmọ́ kò mọ̀ pé bó o bá jẹ́ ẹ̀gbọ́n Fìràwọ́n náà, ó jábọ̀ ẹ̀. Ẹ̀ ò bá jẹ́ ẹ̀gbọ́n Fìràwọ́n náà, ó jábọ̀ ẹ̀, ó jẹ́ kan nínú méjì. Àwọn wá wá kò jẹ́ ẹ̀gbọ́n Fìràwọ́n kàbí kò jábọ̀ ẹ̀. Láàfin ní kò sọ agbẹjẹmọ́ kó má àwọn olùmọ̀ ń gbé ẹni yìí ni wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni tọ́lọ́run bá ti gbé ìbùkún fún ni wọ́n. La ilaha illallah. Láwùjọ èyí náà àwọn olùmọ̀ wọn arọ̀bániyún, àwọn olùmọ̀ tí wọ́n dúró dédé, olùmọ̀ tó dúró dédé jàmá, olùmọ̀ tó dúró dédé jàmá. Ẹ̀yọ́ máa yá mi àwọn jùlọ nínú Islam, àfihàn wa ń pè ohun tá a mọ̀ ní Ọlọ́run ọba ń yí àwọn olùmọ̀ ọlá ń pè ohun tá a mọ̀ ní Al-Qur'ani, wọ́n gbé sínú gbáyà àwọn jàmá. Bó bá béèrè àyà kan lọ́dọ̀ bá béèrè kan lẹ́ẹ̀kan náà, wọ́n mú àyà fún ẹ nínú Al-Qur'ani ni, wọ́n fi àdìsí gbáǹdì fún ẹ nípa èyí lọ́lọ́run wí, èyí lànàbí wí, bó bá ṣe báyìí halali ni, bó bá ṣe báyìí haramu ni. Báwọn bá kọ wọn lè má wọn lè sọ fún ẹ o. Wọ́n sì kọ, wọ́n jìyà fi kọ́ ní jàmá, wallahi, ní ìyà gidi, wọ́n jìyà fi kọ́ ní jàmá. Máa wojú wọn pẹ̀lú ìmọ̀ tí wọ́n gbé dání. Ìrẹ́ mùsùlùmí káàrọ̀ jíire, ọ̀gbọ́n tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'ani, Ọlọ́run ní bal huwa ayatun bayyinatun fi suduri alladhina utul ilm wa ma yajhadu bi ayatina illa adh-dhalimun, illa adh-dhalimun. Ọlọ́run ní òtàmà láwọn àyà yìí, àwọn àyà táwọn Ọlọ́run ta ṣe kí bayyinatun fi suduri alladhina utul ilm, àwọn àyà táwọn Ọlọ́run ṣe àlàyé, àlàyé ń bẹ nínú ẹ̀ tí ń bẹnu báyà àwọn mùsùlùmí jàmá, àwọn olùmọ̀ láwùjọ. Ẹ wọ́n kọ́ ni jàmá. Nígbà tí wọ́n kọ́ tí wọ́n dà ń bọ̀ ní wọ́n wà, ìwọ́n ń sáré ayé, ìwọ́n ń sáré ayé, o fẹ́ dà, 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 o fẹ́ kọ́lé, o fẹ́ ṣe, o fẹ́ ra mọ́tò. Àwọn ń jìyà pé báwo ni ohun tá mọ̀ ní ìṣẹ̀mí ayé gbogbo mùsùlùmí lágbàáyé ló dá. La ilaha illallah. Àwọn ń dààmú pé báwo ni àwọn èèyàn ó máa béèrè béèrè lọ́dọ̀ tàwọn, táwọn ó sì máa rí èsì rí báyìí, táwọn ó sì máa rí fún, tí ó máa jẹ mọ́tò Ọlọ́run, tó máa jẹ mọ́tò Ànábì Muhammad. Ìgbà tí wọ́n dààmú yẹn, tí wọ́n kọ́ kan tálómi ó jí lówù, ìgbà yẹn ni wọ́n ń sùn. Àwọn ti dé, wọ́n ti lọ wọ́wọ́ lọ jẹ̀mọ́. Àáfà wọn wa parí ibùsẹ̀, olùmọ̀ wa parí lọ́wọ́ àwùjọ lọ́ máa sọ̀rọ̀ jẹ̀mọ́. A máa rí àwọn èèyàn tí wọ́n máa wo ohun táwọn lójú àwọn olùmọ̀. La ilaha illallah. Bó o bá ṣe bẹ́ẹ̀, bó o bá jáwọ́ jẹ̀mọ́, mo ń sọ fún ẹ, bó bá jẹ́ pé owó ní bá ń gùn ẹ lọ́wọ́ ohun táwọn látúbọ̀tán rẹ pẹ̀lú owó yìí, ó rí pé ohun táwọn lọ́wọ́ náà ó padà jò ní ló wọ omi jẹ̀mọ́. Nítorí pé àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá àwọn èèyàn jẹ̀mọ́, àtúbọ̀tán wọn ò dáa. Àti fún ẹ ní àpèjúwe ohun táwọn ní kọ́ owó náà jẹ̀mọ́ tó wojú Ọlọ́run, àti fún ẹ ní ohun táwọn lápèjúwe Fíráúnà náà tó wojú ànábì Ọlọ́run ọba, ó wojú ànábì Ọlọ́run ọba jẹ̀mọ́, Ọlọ́run padà dá sẹ̀ríà fún wọn. Má jẹ́ kọ́ Ọlọ́run dá sẹ̀ríà fún ẹ. Àwọn olùmọ̀ láwùjọ, àwọn ẹni yìí ni wọ́n, àwọn ẹni ìbùkún ni wọ́n ta gbọ́dọ̀ mọ̀ gbéga jẹ̀mọ́. Kódà bá a bá dá sí ohun táwọn ní ohun táwọn ní ìgbésí ayé olùmọ̀ gan jẹ̀mọ́, àṣìṣe àkànlẹ́yìn lọ́dọ̀ àwọn káàrọ̀ jírí jẹ̀mọ́, pàtàkì lọ káàrọ̀ jírí bìnrin jẹ̀mọ́. Ó mọ̀ gbọ́n pé náà ẹ̀kọ́ bá mi ṣiṣẹ́ owó, ẹ̀kọ́ bá mi, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́, ẹ̀kọ́ máa gbé ẹ̀kọ́ lọ fún ọ náà lówó jẹ̀mọ́, ẹ̀ tó fi ń jẹun tamọ̀lẹ́ èèyàn jẹ̀mọ́. Kọ́lọ̀ kó dà kó kún wa. Nínú àwọn nǹkan tá a tún padà mọ̀, Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, táfi mọ títóbi àwọn olùmọ̀ láwùjọ. Anna al-ulama warasatul anbiya, warasatul anbiya. Àwọn nípa àwọn olùmọ̀, àwọn náà jogún àwọn ànábì Ọlọ́run náà, àwọn náà jogún àwọn ànábì Ọlọ́run. Iṣẹ́ àwọn ànábì ni wọ́n gbé dání. Ẹ̀yẹn jẹ́ àwọn onísìn àfa ọ̀kọ̀ọ̀kan wọn mọ wá láti wá ṣe wáàsí fún yín, tí wọ́n bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ ọ lè jẹ́ pé lómi nísìn oúnjẹ lẹ́lòmí ń jẹ, àfa àti mo fi gbọ́ tèlé, mo fi gbọ́rọ̀ Ọlọ́run. Àfa nísìn bóyá ebi tí pa tó fi wẹ́rí plateau nísìn ní àfa mi jàmá, tẹ́lómi wà nínú tamà nínú wàhálà mi jàmá. Àmọ́ ń wá kí ayé ń tamà ní ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún àwọn èèyàn káyé wọn kán lè da kán lè rálẹ̀ kìyàmà. La ilaha illallah. Ìwọ wàá dúró ó ní wàá mọ iyì tamà lólùmọ̀ ibà yìí láwùjọ ọ̀bì ẹ ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam tó o bá wà lórí ìṣesí bẹ́ẹ̀. Olùmọ̀ ẹni àpọ́nlé ni. Kọ́dà àwọn àáfàá sọ títí o gbọ́dọ̀ dánwò kó sọ ìwọ fún tamà lólùmọ̀, wàláhì, hatta walau kana ibnu, kọ́dà pàjẹ́ kọ́ ọmọ rẹ ni, kódà kó jẹ́ kó ọmọ rẹ fún ní ọwọ́ tọ́lọ́hún tó fún, ọwọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó fún ìyẹ́gẹ́ fún ní ohun tamọ̀ lọ́wọ́ náà. Náà lẹ́fìn gbogbo ẹni tí máa ń pọ́n olùmọ̀ yẹn jẹ̀mọ́, ọmọ Ọlọ́run máa yọ ọmọ olùmọ̀ nínú láwùjọ wọn, nínú ìran wọn ló yọ olùmọ̀ nínú níbàdí rẹ̀ jẹ̀mọ́. Náà ẹ wá lọ wo gbogbo ẹni tí ń gbégi sọ́nà fún ohun tamọ̀ ní àwọn olùmọ̀, àwọn ẹni Ọlọ́run. Ẹ lọ wo gbogbo àwọn ẹni tí ń gbégi sọ́nà fún àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ iye àwọn ẹni Ọlọ́run ọba láwùjọ, Ọlọ́run àmọ́ dá sẹ̀ríà fún wọn jàmá. Ẹ̀yẹ jáwọ́ Abu Lahabi jàmá, la'natullahi alayhi, àpèjúwe kan nìyẹn jàmá, ní àwọn tí wọ́n mọ iye ànábì Ọlọ́run. Ìwọ náà bá mọ iye àwọn olùmọ̀ àti sọ pé ohun táwọn náà ulama warasatul anbiya, àwọn náà wá jogún ohun táwọn ní ohun tọ́lọ́run táwọn ànábì Ọlọ́run filẹ̀, wọ́n jogún wọn jàmá. Náà ìwọ wo ohun táwọn ní Abu Lahabi nígbà táwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó pè wọ́n jọ́ kan nígbà ẹ̀yìn ìjọ mi, ẹ má bọ̀ ó, ẹ má bọ̀ ó. Nígbà táwọn Ànábì wa Muhammad ṣe bẹ̀rẹ̀ ohun táwọn ní dáwà ẹ tọ́lọ̀ ń fi sọ fún gbé má tún gbé dáwà, má gbé pamọ́ mọ́, fásitì bí má tún má rọ̀ àárín dání mushriki, má gbé dáwà ẹ pamọ́ mọ́, ìpèpè má gbé pamọ́ mọ́, ná síta. Ah, Ànábì bá gan dáwà síta, ànábì pé àwọn Kùrẹ́ṣì, ọ̀pọ̀ àwọn ìjọ náà. Ànábì tí má sọ fún yín pé ohun táwọn ní ogun ń bọ̀ wá lẹ́yìn àpáta báyìí nísìnyí, ǹjẹ́ gbà mí gbọ́? Oníbàyìí báwo là nígbà ẹ gbọ́ wà, gbogbo àwọn gbogbo ti wà ń bẹ̀, àwọn ọ̀nkì ẹ̀, àwọn àgbàlagbà, àwọn kódà ńgbà táwọn bí pèpè ẹni tó fẹ́ mú gi tó fẹ́ fi rọ́ jẹ́ pé Ànábì wa Muhammad jáde ní ọ̀nà jàmá, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, gbogbo wọn jáde síta. Ànábì wa ń sọ fún wọn pé ńgbà tó gbé Ìsìlámù pé ǹjẹ́ tí máa ní ogun bọ̀ wá lẹ́yìn ohun tàmà lẹ́yìn àpáta, ìyẹn àgbà mí gbọ́? Ó ní bẹ́ẹ̀ ni àgbà ẹ gbọ́, nítorí pé ẹni òdodo ni ẹ Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, èmi tẹ̀rí yìí báyìí, ọba mi gbé mi dìde ní ohun tàmà lójíṣẹ́ kí fi jíṣẹ́ fún yín. Ànábì pèpè fún wọn. Kí ni Abu Lahab ó bá sọ lẹ́ẹ̀kan náà? Ó ní alihada jama'atana, ṣé ohun tó fi kọ́ àjọ nìyẹn? Ìyá ẹ̀sìn tó gbé àlọ́ fi kọ́ àjọ rẹ̀ Muhammad lẹ́nu ẹ̀ lọ́hùn. Ó ní tábàlákà ya tábàlákà, ó ní kò ní da fún ẹni tó fi sọ bẹ́ẹ̀, la ilaha, ó ṣe pẹ̀lú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí wọn náà mọ̀ sí fáwọn olùmọ̀. Ànábì wa sọ gangan, kò dá lóhùn, Ànábì ò dá lóhùn. Ọlọ́run ọba lẹ́yìn aláàṣì ẹ̀ ló dá Ànábì Muhammad lóhùn, la ilaha illallah, ló dá èsì padà fún tàbí Abi Lahabi. Ọlọ́wọ́ ni tabbat yada Abi Lahabin wa tabba, ma aghna anhu maluhu wa ma kasab, sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad. Nítorí pé ìyàwó Abu Lahabi jàmá, kí ni máa ṣe? Òun náà máa gbégi sọ́nà fún Ànábì Muhammad. Ọlọ́run wa sọ ayé ọsọ súwà òdìdí kan, wọ́n sọ kalẹ̀ fún tamà lánàá Abu Lahabi, tabbat yada, kọ́mọ gẹ́gẹ́ bí yóò ṣe sẹ́fún Muhammad, kọ́mọ dà fún rẹ̀ náà, la ilaha illallah. Ó gbọ́ ìpè látọ̀dọ̀ Ọlọ́run láfi sọ fún ẹgbẹ́ ìyẹn tó bá padà pa àfáà lé láwùjọ tó mọ yàfá nínú ẹ̀sìn Islam, àwọn ohun táwọn láwọn làánà yìí wà ń bẹ̀, ó wà lókè tí ó mọ̀ jẹ́ tiẹ̀ náà. Nítorí pé kí ni ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kì ní bá wa jẹ́ láwùjọ láti mọ ìmọ̀ ìyá àwọn àfa àtúfẹ́ ká mọ fi àwọn àfa fi ṣe yẹ̀yẹ́ tó ìyẹn pé ẹni yìí làwọn àfa jàmá, ẹni àpọ́nlé, ẹni tọ́lọ̀ ọba pọ́nlé làwọn àfa, àwọn olùmọ̀ láwùjọ jàmá. A sì sọ fún wa pé àwọn olùmọ̀ wo ni èyí tí wọ́n gbé halali já ni, tó sì gbé haram da, halali pẹ̀lú haram, ìmọ̀ halali àti haram dání. Wọ́n ṣe àwọn kọjá ẹnu àlà wọn kó wọ́n dàbẹ́ àfa tóun náà bí pé àwọn ọmọ aládùúgbò èrè o. Èyí kọ́ la ń sọ, eléyìí ní ṣàfà, eléyìí kì í ṣàfà. Ó mọ̀ wọn ara ẹ̀, Òun ìlérí kìtàbù wa súnà jàmá, ó sì pèpè jàmá gẹ́bí tó ṣe yẹ àti gẹ́bí tó ṣe tọ́. Ewu wọn ta mọ̀ nínú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹni tá a gbọ́dọ̀ mọ̀ pọ́n lé ní jàmá, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. A ní ohun tá a mọ̀ láwọn olùmọ̀, àwọn ẹni tí wọ́n wọlé àwọn ànábì Ọlọ́run ọba ni wàhùn máa lò zikir, àwọn ẹni tí wọ́n gbé ohun tá a mọ̀ ní kíni ìrántí dání jàmá. Ọlọ́run sọ fún wa nínú àkùrán nígbà tí mo sọ fún níbẹ̀ wá sí wa ń gbé Ọlọ́run ní fasalu ala dhikri in kuntum la ta'lamun. Ọlọ́run ẹ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ ń pa kan nígbà tẹ́ ẹ bá ní mọ̀ ń pa ẹ̀. Ọ̀dọ̀ tá a fẹ́ béèrè, afẹ́sà àlá ní ìsìlápẹ̀júwe àlàlá bàjẹ́ kàbí à ń wá nǹkan tó bá àlàlá jẹ́, sáyẹn lọ́dọ̀ agbẹ́gi gbé agbẹ́gi àníkábẹ̀yìn gbé kí ní bàlàlá jẹ́, ó lè béèrè àwọn tó kọ́ ìmọ̀ jàmá, ìmọ̀ ṣàríà, ọ̀dọ̀ wọn náà ló bẹ béèrè jàmá. Nígbà nígbà béèrè ni wọ́n á padà ṣàlàyé fún ẹ, wọ́n ṣe ìfọ́síwẹ́wẹ́ àwọn nǹkan yìí báyìí fún ẹ jàmá. Wọ́n ṣe ìfọ́síwẹ́wẹ́ àwọn nǹkan yìí fún ẹ. Nínú àwọn nǹkan tó tún fi hàn wá ń gbẹ́ olùmọ̀, ẹni yìí ni, ẹni àpọ́nlé ni, ẹni ọlá ni. Rafu darajati ahlul ilm wal iman khassa. Ọlọ́run ọba ti gbé ìmútamà ní ipò àwọn tó nígbàgbọ́, Ọlọ́run ọba ti gbé ipò wọn ga tẹ́lẹ̀. Àmọ́ àwọn tó wá nígbàgbọ́ tó wá kọ́ ìmọ̀ fikún, tá kọ́ ìmọ̀ halali, ìmọ̀ haramu, ìmọ̀ ẹ̀sìn fikún, Ọlọ́run tó wá gbé wọn ní ipò ga fikún tamà ní ipò wọn jàmá. Allahu akbar. Ọlọ́run yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Àwọn tó gbà Ọlọ́run ọba gbọ́, á gbé ipò fún wọn. Wọ́n máa bẹ láàrin àwọn ẹni ire, àwọn ànábì Ọlọ́run, ká máa bẹ láàrin àwọn ẹni òdodo jàmá. Àwọn tàmà láwọn ànábì, àwọn tàmà ní àwọn ṣẹ̀yídì, àwọn tó kúkú máa tì, ká máa bẹ pẹ̀lú wọn jàmá. Àmọ́ Ọlọ́run ni àwọn tó bá padà wá tún ní ìmọ̀, àwọn Ọlọ́run tún fi ohun tàmà ní ipò fi kú ipò wọn jàmá. Àwọn eléyẹn ló wá yẹ̀yẹ́ láwùjọ, àwọn eléyẹn ló mọ ìwọ̀n láwùjọ rí ọmọ ìyá mi ọwọ́ jùlọ ní Islam. Kò tọ́ fún ẹ, kò bọ́ sí bẹ́ẹ̀ ni kò fi bá wọn tàmà ní ìlàkàyè kò bá mu. Ẹja pa àwọn olùmọ̀, ẹja pọ̀ wọn lóyún tó ń pẹ́ ní yìí ni wọ́n tọ́lá ọba mi àlekè ọlá tó fún wọn ní ìjẹ̀mọ́. Nínú àwọn nǹkan tó tún fi mọ̀ ní pé ohun tá mọ̀ ní àwọn olùmọ̀, àwọn ẹni yìí ni wọ́n. Gbogbo èèyàn ní ohun tá mọ̀ ní iṣẹ́ olóore ẹ̀ lè tán jàmá nígbà tó bá jáde kó láyé. Olùmọ̀ nìkan náà ní iṣẹ́ olóore ẹ̀ kò ní gé láyéláyé. Kọ́lọ́ ń ṣàánú wa jàmá. Ayé ti di ohun tá mọ̀ ní ohun tá mọ̀ ní pé súnà ti gbòòrò ni lọ́dọ̀ àwọn baba láyé, àwọn baba láyé láyé, àwọn yìí ṣe wàsá. Bí ẹ̀ka bá wojú olùmọ̀ lásìkò náà, lásìkò yìí jàmá, á ń yí nǹkan fún ni jàmá. Àmọ́ o, gbogbo nínú ìṣe ohun tá a mọ̀ ní ìlànà súnà ti gbé kí ni ó ti gba gbogbo ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹlòmíì àbá ló wo ó fẹ́ wọlé, olùmọ̀ fẹ́ wọlé, la ilaha illallah, ló ṣùwájú olùmọ̀ fi wọlé ni, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kódà gbọ́dọ̀ sún lẹ́yìn. Kódà tó bá jẹ́ pé ohun táwọn lólùmọ̀ tí wọ́n lé ìgbà yìí jàmá ẹ̀, tó bá jẹ́ pé olùmọ̀ tí wọ́n lé ó dàgbà jùlọ lọ́dún, wallahi, olùmọ̀ kọ́ ló ń pọ́nlé bí ìbá ṣe ohun tó gbé dání ló ń pọ́nlé tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ànábì Muhammad sọ̀sọ̀. Àwọn Alukur'ani tí ń bẹ lọ́wọ́ ẹ̀, hadisi Muhammad ló ń pọ́nlé lára ẹ̀, òun kọ́ ló ń pọ́nlé. Àmọ́ àwa máa ń gbé àwọn olùmọ̀, àmọ́ ṣe pé àwọn là ń pọ́nlé ní jàmá. Ẹ̀yin ẹ̀já rí ohun táwọn ní ìmáàmù o, ẹ̀já wo ohun táwọn ní ìmáàmù Ahmed àti ìmáàmù Shafi'i, wọ́n máa ń pọ́n àwọn olùmọ̀ wọn lé gan. Anítàn bá wà lọ́dọ̀ ohun táwọn ní ìmáàmù Maliki, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam, bí ìmáàmù Maliki báwa bá fẹ́ ṣí tíra níwájú ẹ̀ báyìí, àwọn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, lẹ́yìn tí fi ń bu ìfún táwọn ní àfa àtàwọn tí ń jẹ́ ìmáàmù Maliki. Ayé ti dàrú nísì, ayé ti dàrú jàmá. Kódà àtẹ̀túsọ àwọn tó yẹ kí ni jàmá, àwọn tó tẹ̀tú kéwú. Kódà ẹlòmíì ó tu ọmọlẹ́kéwú mi ò ra afa gan, Ọlọ́run ṣàánú wa níbi àfa òsáà àbáwọn lè ṣe ní ẹ̀ka àbọ̀ ọmọlẹ́kéwú ni jàmá. Bàbá sọ pé owó onílẹ̀kọ̀ náà òsáà wa ni ǹjẹ́ ó yé ayé ti dàrú débẹ̀. Ká padà sí eré ìhun tamọ̀ láwàá tá àtẹ̀kọ́ ẹ̀kọ́ láwùjọ táwọn olùmọ̀ ń bẹ lọ́dọ̀ wa jàmá. Ibi tó ti gbé burú fún wa tó jàmá lọ́dọ̀ ọ̀kárọ̀ jíire. A nígbà afẹ́ ṣe kí ni afẹ́ tọ́jú olùmọ̀, ẹ jẹ́ kó ohun tamọ̀ lólùmọ̀ tó mọ dán. Wọ́n mọ̀ kí olùmọ̀ ni ustaz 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 ń sọ gbàbẹ̀ nígbè ìgbésí ayé ustaz ń ṣe ayé ní sọ gbàbẹ̀ o. Ọlọ́run ṣàánú wa. Kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. O dásọ̀rọ̀ ustaz, ọba mi tó wá dásọ̀rọ̀ àfa jàmá, ọtún mọ̀ fi ustaz ọtún mọ̀ fi ṣe yẹ. Kọ́lọ́hún tún wa ṣe láwùjọ wa jàmá, kọ́lọ́hún tún wa ṣe jàmá lọ́dọ̀ ọ̀kàrọ̀ jíire ti ìlú Benin jàmá. Láfi padà yé wa pé ohun tá a mọ̀ láwọn olùmọ̀, àwọn èèyàn kan ní iṣẹ́ gbogbo èèyàn lè tán. Òun tajà ní iṣẹ́ lè tán, òun ṣe gbá ní iṣẹ́ lè tán. Bó o bá rẹni ṣe sàdákàtù járíà fún ẹ, kàbí wọn náà kò ṣe sàdákàtù járíà.
Àmọ́ olùmọ̀, ẹ̀san ẹ̀ ó mọ̀ lọ bẹ́ẹ̀ títí lọ jàmá. Báwo ni kò ṣe wá jẹ́ olùkọ́ kò wá jẹ́ ní gbígbà ìrọ̀mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam? Nínú àwọn ọ̀nà tá a tún padà mọ̀ nípa wípé ohun táwọn olólùmọ̀, ẹni gidi ni, ẹni yìí ni, rahmatulahi tatanazzalu ala al-alim. Nígbà ohun táwọn ní ìkẹ́ Ọlọ́run àmọ́ sọ̀kalẹ̀ sí orí olùmọ̀. Wallahi, ìkẹ́ Ọlọ́run àmọ́ sọ̀kalẹ̀ sí orí olùmọ̀. Kò dàbí ẹni tó wà lọ́jà o. Èé o, ìwọ tó wà bí iṣẹ́, èé o, ìwọ tó wà ìkẹ́ Ọlọ́run àmọ́ sọ̀kalẹ̀ sí orí ohun táwọn lórí olùmọ̀ ní jàmá. Ẹ padà rí ni wa kullu ma fi dunya halikun wa ila zawal. Gbogbo ohun tí ń bẹ láyé pátápátá, gbogbo ẹ̀ ní ó parẹ́, gbogbo ẹ̀ ní ó tàn, ní òní sí kankan mọ́ jàmá. Tatanazzalu alayhi al-la'nat. Gbogbo ohun tí ń bẹ láyé ní táwọn ńlá náà Ọlọ́run ọba ń bẹ lórí wọn jàmá. Gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú àwọn hadith kan jàmá. Gbogbo nǹkan tí ń bẹ láyé ìlànà Ọlọ́run ọba ń bẹ lórí wọn. Ọjà tó gbé kalẹ̀, ìlànà Ọlọ́run bẹ níbẹ̀. Gbogbo àwọn nǹkan, gbogbo nǹkan náà jàmá, ìlànà Ọlọ́run ọba ń bẹ níbẹ̀ jàmá. Wal mahrum min dhalika sinfan minan nas. Àwọn ẹni tí wọ́n padà jẹ́ àwọn ẹni tí ọjà àwọn ẹni kẹ́ tí wọ́n gbọ́ pápọ̀ mi lánàá Ọlọ́run ọba láyé, òun náà ní ẹ̀ méjì o. Ahlul ilmi wa talabatu. Alákọ̀ọ́kọ́, òun náà ni ahlul ilm, òun náà ni àwọn tó jẹ́ àwọn olùmọ̀ tí wọ́n ń gbá ìmọ̀ mú láwùjọ, tí wọ́n kọ́ ìmọ̀, lánàá Ọlọ́run sí pọ̀lú wọn. Subhanallah. Àti wọn táwọn láwọn tí wọ́n wá ìmọ̀, ibi tá à ń lọ gan ni àwọn olùmọ̀. Gbogbo ohun tó lè ṣe, lánàá Ọlọ́run bá ń bẹ pẹ̀lú rẹ̀. Àyàfi kí ni yàmá? Àyàfi wọn táwọn láwọn olùmọ̀ láwùjọ, lánàá Ọlọ́run ọba ò sí pẹ̀lú wọn, nítorí pé àwọn tí wọ́n ń jẹ́rìí Ọlọ́run ọba lórí ilẹ̀ ní yàmá, tí wọ́n ń pèpè sí ohun táwọn ní ẹ̀sìn Ọlọ́run ọba. Wal abiduna wadhakiruna Allaha kathira, àti wọn tí wọ́n sin Ọlọ́run ọba. Inú èwo ni wọ́n wà? Ṣọwọ́n náà méjì yìí ò sínú ẹ. Wọ́n fi padà máa ń pé olùmọ̀ tó bá rí olùmọ̀ láwùjọ, ẹni yìí ni wọ́n, ẹni tó gbọ́dọ̀ pọ́nlé ni wọ́n. Ẹlòmíì ò mọ̀ sọ jàgàjàgà fún táwọn lólùmọ̀ ni, kò sí ẹ̀kọ́ jẹ̀mọ́ láwùjọ tá a wà mọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Àní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àṣìṣe gbáà ẹni tó bá ní ìṣẹ̀mí ayé ìbáyìí lọ́wọ́, tó ní ìṣesí ìbáyìí lọ́wọ́ tí mílò ìṣẹ̀mí ayé rẹ̀, kó jùlẹ̀, kó pọ́n olùmọ̀ lẹ́wù jẹ̀mọ́, kọ́lọ́hún lè yọ olùmọ̀ kó nù tàmọ̀ ní ìbára àdì rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé ala inna dunya mal'una mal'unu ma fiha illa dhikrullah wa ma walahu wa alim aw muta'allim. Akhrajahu Tirmizi. Àáfàá fi yé mi pẹ̀lú pé ẹgbọ́ o nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní pé ayé yìí báyìí ta wà ní èyí jàmá, ayé kan tí ò sí òun táwọn alálùbáyé kanú ìjàmá, lánàá Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ̀, àyàfi àwọn èèyàn kan. Ayé ìyàtí gbogbo tí ń bẹ bẹ́ẹ̀ àná, lánàá Ọlọ́run tí ń bẹ pẹ̀lú ẹ̀, àyàfi àwọn èèyàn kan. Òun náà ni òun tamọ̀ lọ́lùmọ̀ o, olùmọ̀ ẹ̀ òun náà tamọ̀ ní lánàá Ọlọ́run ò sí pẹ̀lú, kò sí pẹ̀lú wọn jàmá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí mi pẹ̀lú yín ká mọ iye àwọn ohun tamọ̀ lólùmọ̀ láwùjọ. Nínú àwọn nǹkan tá tún fi mọ̀ ní pé ohun tamọ̀ lólùmọ̀, ẹni yìí ní tá a gbọ́dọ̀ mọ̀ pọ́nlé jàmá, ní pé ohun tamọ̀ láwọn olùmọ̀ jàmá, èèyàn kan tí wọ́n máa ṣe istighfar fún, wọ́n máa tọrọ àforíjì fún wọn jàmá. Ẹ̀ wọ́n máa tọrọ àforíjì fún, àforíjì Ọlọ́run ọba máa ń bẹ pẹ̀lú wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa ní pé, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú yín pé sahibul ilm yastaghfiru lahu kullu shay'in hatta al-hutu fil bahr. Ẹni tó jẹun táwọn lólùmọ̀ tí màá ń bẹ pẹ̀lú rẹ̀, tó sì tún wá yàmá, tó sì tún wá àforíjì Ọlọ́run ọba ọmọ bẹ̀ fún, kódà àwọn tọ́ àforíjì títí dé ohun táwọn ní ẹja tí ń bẹ nínú omi jàmá, àwọn ẹja tí ń bẹ nínú omi. Ta ni wọ́n tọ ọjà? Ta ni ń tọ àforíjì fún ọ? Ìwọ náà mọ̀ bí lọ́dọ̀ ara rẹ̀. Ṣé o wà lọ́jà? Ṣé o gbọ́n pàdé bí sọ̀kan bẹ́ẹ̀? Ìwọ náà wà ní ṣọ́ọ̀bù, ọ wà ní ohun táwọn ní boutique, ọ wà ní ohun táwọn níbi iṣẹ́. Ṣé o gbọ́ kan bẹ́ẹ̀? Ò ní gbọ́ kan bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ohun táwọn lólùmọ̀ ọ̀la ń bẹ fún wọn o. Ẹ má jẹ́ àfa àwọn olùmọ̀ fi ṣe é gbogbo ìta bá wà. Ẹ jẹ́ apá àwọn olùmọ̀ wa, ẹ jẹ́ apá wọn lé, ẹ jẹ́ abọ́ ẹ. Kódà bólùmọ̀ náà bá jẹ́ ọmọ kékeré jẹ̀ mọ́ tàbí wọn gbọ́ olóyè olùmọ̀ ni wàlẹ́, ẹ jẹ́ apọ̀ lé. Ẹ má jẹ́ àwọdún wa o, káfi sọ wa di ohun táwọn ní ẹni tí ò ní rí ẹ̀san kan wájú Ọlọ́run ọba, nítorí pé tá a bá fẹ́ wo ohun táwọn lólùmọ̀ tó bá kéré sí wa, à ní lè pọ́nlé. Nínú àwọn nǹkan tá a tún padà rí tó jẹ́ mọ̀ jẹ́ ohun tá a mọ̀ ní ọmọ fi ohun tá a mọ̀ ní ọlá tí ń bẹ fọ́lùmọ̀ àti ohun tá a mọ̀ ní iyì tí ń bẹ fún òun náà ní ishraqatu wujuhil ulama.
Nípa àmọ̀ rí ohun tá a mọ̀ lólùmọ̀ ń pé àwọn olùmọ̀ ojú wọn á mọ tutù gbẹ̀dẹ́gbẹ̀dẹ́. Ojú olùmọ̀ mọ tutù, ẹ̀ ní ojú mọ̀ kó wà kùsàkùsà, kó wà jákujàku èrè o. Tó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní ẹni tí ń ṣe kàmí yàtọ̀ sí mà. Ẹ̀rí ọba mi àlékiọlá ló ṣe olùmọ̀ bẹ́ẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní nadara Allahu imra sami'a maqalati fabalaghaha. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam pé Ọlọ́run ó tutù tàmà ní ojú èèyàn kan tó gbọ́ ọ̀rọ̀ tòun, tó sì wá mú ọ̀rọ̀ tòun báyìí tó fi jíṣẹ́. Iṣẹ́ táwọn olùmọ̀ sì ń ṣe ojú bẹ́ẹ̀ náà lọ. Kan gbọ́rọ̀ Ọlọ́run, kan gbọ́rọ̀ anabi Muhammad, wọ́n sì wá fi ọ̀rọ̀ náà fi jíṣẹ́. Wọ́n sọ Ọlọ́run wí, Muhammad wí. Àwọn eré yẹn, àwọn ẹlẹ́wà ṣíṣe yẹn tí wọ́n ń ṣe yẹn, anabi ní kọ́lọ́run tutù ojú wọn. Subhanallah. Nínú àwọn nǹkan tá a tún padà rí tí ó máa jẹ́ sáà tó máa táwọn fi mọ̀ pé àwọn olùmọ̀ ẹni yìí ni wọ́n, òun náà nígbà ìrùn làmọ́ hum aktharu nasi khashya min Allah. Àwọn èèyàn kan ní àwọn olùmọ̀, àwọn tí wọ́n fi páyọ̀ Ọlọ́run ọba jù nínú àwọn èèyàn ni wọ́n fi páyọ̀ Ọlọ́run ọba jù nínú èèyàn. Ọlọ́run innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn tí wọ́n páyọ̀ Ọlọ́run ọba lórí ilẹ̀ jàmá, òun náà làwọn olùmọ̀ jàmá. Ọlọ́run náà àwọn olùtajà o, kò dá àwọn tí ń ta tí ń wà ń bòtíkì o, kò dá àwọn tó wà ń bí iṣẹ́ o. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run nínú àwọn ẹrú tòun, àwọn tí wọ́n páyọ̀ wọn Ọlọ́run ọba náà làwọn olùmọ̀. Ǹjẹ́ èèyàn ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, ọ̀rọ̀ la gbọ́ yìí o, la rí ohun tá a mọ̀ ní títóbi àwọn olùmọ̀ láwùjọ o, la rí ohun tá a mọ̀ ní ipò táwọn olùmọ̀ ní láwùjọ, àti ohun tá a mọ̀ ní iyì àti àbùkù, ìbùkún tó pọ̀ tọ́lọ̀ tó kù fún wọn táwọn ìbí Muhammad sallallahu alaihi wasallam gbogbo ò dákẹ́ nípa rẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èèyàn ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, ó ti tó ní ọlá fún wa fún ẹni tí ò yí pọ́n tá a mọ̀ lólùmọ̀lẹ́ kó máa pọ́n olùmọ̀lẹ́ ní gbogbo tó bá wà o. Lẹ́yìn tó yẹ pé mọ́ bu àbùkù fún ohun tá a mọ̀ lólùmọ̀ kó jáwọ́ o. A sì sọ ohun tá a mọ̀ ní àtúbọ̀tán ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, àti sọ àtúbọ̀tán náà fún wa, àti mú ohun tá a mọ̀ ní ìtàkọ́wú náà wá fún wa, àmú ti Musa wá fún wa, bẹ́ẹ̀ náà àti mú ohun tá a mọ̀ ní Abu Lahabi tí wọ́n wojú àwọn ànábì Ọlọ́run ọba jàmá, àtúbọ̀tán wọn ò dá o. Máa jẹ́ kí àtúbọ̀tán rẹ kó padà gbẹ̀yìn tìrẹ náà nígbà tó bá ń bu ohun tá a mọ̀ ní àbùkù tó ń bù fún ohun tá a mọ̀ lólùmọ̀. Ìmáa ṣẹlẹ̀ ńgbà mí, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tó olùmọ̀ máa ń ṣiṣẹ́, olùmọ̀ tẹ́ máa ń pé olùmọ̀ gidi ni ló wá ṣiṣẹ́, kò sẹ́ni dá ṣiṣẹ́ ò lè bá lillahi kamal. Ọlọ́run ọba lọ́ba o tẹ̀mọ́ tó fi ń pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ní ìṣesí tá a máa fi ń kọ́ olùmọ̀, ó ní ìṣesí tá a máa fi ń bá olùmọ̀ sọ̀rọ̀, nítorí pé n ta mọ̀ lólùmọ̀ jẹ̀mọ́, òun gangan ó ní ìmọ̀ àṣetánù kan lónìí jẹ̀mọ́. Tọ́lùmọ̀ bá ṣiṣẹ́ jẹ̀mọ́, wàá ṣe bá a gbé gàn kékeré olùmọ̀ gẹ́bí táwọn ṣe lọ́dọ̀ wa láwọn olùgàn kékeré ń pé àná agbọ́dọ̀ fi hàn òun náà lónìí náà ni, ṣọ́ọ̀hún náà ti máa ń sọ fìhàn náà, agbọ́dọ̀ fi hàn òun náà lónìí, wọ́n mọ̀ sí bẹ́ẹ̀. Àwọn ohun tá mọ̀ ní àwọn òṣùlù, àwọn ohun tá mọ̀ náà máa yín ẹwà tó o bá ba sọ, òun gan ti gbọ́, ó ti gbọ́ yé wàlẹ́, òun gan ti gbọ́ yé, ó ti gbọ́ yé, tóun náà ń gbé ah kìíní ìbáyà ṣìṣe ni tí ò gbọ́dọ̀ wá tọwọ́ tòun náà wá, tóun náà sì wá ìṣesí láti òun náà wá ọ̀nà láti fi tún ara rẹ̀ ṣe. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwùjọ wa ó tò, àlùbáríkà ó sì wà láwùjọ wa. Ẹni tí wọ́n á pọ́n olùmọ̀lé jàmá, kó mọ̀ pé Ọlọ́run ó ṣe olùmọ̀ nínú táwọn nínú bàbá díẹ̀ o, ó pẹ́ ó yá, kọ́lọ́run kó dúró tì wá, kó a tó àwọn olùmọ̀ náà kó tún wa ṣe, kó tún àwọn olùmọ̀ náà kó tún wa ṣe. Gbogbo ibi tá a bá wá kù sí, àbẹ Ọlọ́run ọba, sáde Ọlọ́run ọba, òun lọ́ba tó pé jàmá, kò sẹ́ǹkan tó pé ìlàhù àyàfi Ọlọ́run ọba, kó tún ní kálukú wa, kó tún wa ṣe níbẹ̀ ọlá ti tóbi Ọlọ́run ọba. Àádé ìgbà yà á dúró jàmá. Ọlọ́run jẹ́ kí òdodo ohun tá a mọ̀ ní ìta sọ̀rọ̀, Ọlọ́run yóò dé sí ìgbésí ayé wa, kó já padà pa níbi tó gbélé, kó má jẹ́ nítorí ayé nìkan o, kó má jẹ́ nítorí ayé o, kó jẹ́ nítorí ìbọ̀jú Ọlọ́run ọba nìkan àtàlìkí àmàlà fi wá. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله.